Aláròye máa wí o.
Iṣẹ́ ìlú ò ní fún mi láàyè láti wá síbi ayẹyẹ ìgbàdé Olùbàdàn – Oòní. Àròlé Oòdùà àti Oòní tilé-ìfẹ́ Ọba Ẹnìtàn Ògúnwúsì Ọ̀jájá Kejì ti tọrọ gáfárà lọ́wọ́ Ọba Rasheed Adéwọ̀lú Ládọ́jà tí yóò gbadé lọ́jọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ yìí pé òun kò ní í sí níbi ayẹyẹ ìgbàdé ọ̀hún nítorí ayẹyẹ ọdún Ọlọ́jọ́ tí tilé-ìfẹ́ tó sún mọ́ tòsí. Ní ọjọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ 21 oṣù yìí ni Oòní Ògúnwúsì sọ̀rọ̀ yìí nígbà tó lọ́ọ́ ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́-ń-bẹ̀hùn sí Ọba Ládọ́jà nílé rẹ̀ ní Bódìjà nílùú Ìbàdàn. Ọba Ògúnwúsì ṣàlàyé pé ṣáájú ayẹyẹ ọdún Ọlọ́jọ́, òun gbọ́dọ̀ wà ní ìpamọ́ fún odidi ọjọ́ 7 gbáko, èyí tó bọ́ sí àsìkò ayẹyẹ ìgbàdé Ọba Ládọ́jà gẹ́lẹ́. Oòní ní bí òun bá ti wà ní ìpamọ́, èyí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Sannde gan-an tí ó ṣàbẹ̀wò sí Ọba Ládọ́jà, tí òun yóò máa rántí ọba tuntun ọ̀hún tó pè ní bàbá wa nínú àdúrà. Taiwo Ọ̀làǹrẹ̀wájú ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.